Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ọba tó dá wa sí dòní o, ìyìn ló ń fẹ́ o, ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ọba tó dá mi sí dòní o, ìyìn ló. Ah, mo gbéga, mo gbéga, mo gbéga, ẹ wí tiyín. Mo gbéga, mo gbéga, mo gbéga, ẹ wí bẹ́ẹ̀ o. Ọba onílé ayọ̀ mo gbéga, ọba ẹlẹ́rù níyìn mo gbé bàbá ga, mo gbéga, mo gbéga, mo gbéga, Jehovah o. Mo gbéga, mo gbéga, mo gbéga, ọba onílé ayọ̀ mo gbéga, ọba ẹlẹ́rù níyìn mo gbéga. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run tó tún mú wa rí ojúmọ́ tòní ọjọ́ 13 oṣù kẹfà 2022. Ògo ni forúkọ rẹ̀ o. A dúpẹ́ lọ́wọ́ Olúwa. Mo kí yín o dáàdì àti mọ́mí. Mo fi gbogbo ọpẹ́ yìn ògo àti ọlá fún yín fún Olúwa. Mo sì wí pé àlàáfíà Ọlọ́run, ìyìn, okun Ọlọ́run, agbára Ọlọ́run lórúkọ Jésù, ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ rẹ̀ yóò máa bá yín gbé lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run tí a mú tọ̀ wá wá ní èní là ń rí nínú ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 1. Ó ní nítorí náà mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín ará, kí ẹ̀yin kí ó fi ara yín fún Ọlọ́run ní ẹbọ ààyè mímọ́ ìtẹ́wọ́gbà, èyí ni iṣẹ́ ìsìn yín tí ó tọ̀nà. Dádì àti mọ́mí, kókó ọ̀rọ̀ náà tí a rán wá fún wa ó ní ojúṣe tọ́lọ́run ń retí látọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan tó bá ti gbàgbọ́. Ojúṣe bí ẹ ti ń fayé yín fún Jésù tí ẹ ti gbàgbọ́, bóyá ẹ ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ tàbí ẹ ti gbàgbọ́ tipẹ́, ojúṣe tí Ọlọ́run ń retí pé kẹ́ ẹ fi kí tó ń retí yín láti wí pé kẹ́ ẹ ṣe tẹ́ ẹ fi lè gbádùn rẹ̀, ó ní a fẹ́ bá wa sọ̀rọ̀. Ẹ gbọ́. Ó ní nítorí náà mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín ará. Ará tó ń sọ ń bí ni kìí ṣe ará ń pa tara. Èdè ará yìí ó jẹ́ èdè ẹ̀mí. Àwọn tó ti gbàgbọ́ ni à ń pè ní ará. Àwọn tá a ti rà padà, àwọn tá a ti sọmọ nínú, sọ di ọmọ nínú mọ̀lẹ́bí Ọlọ́run, àwọn là ń pè ní ará. Ènìyàn Ọlọ́run tí ẹ̀mí Ọlọ́run ń tẹnu ẹ̀ sọ̀rọ̀, ó mọ ohun tó fẹ́ sọ, ó mọ àǹfààní tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Nítorí náà ló ṣe wípé mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín ará. Ó wá ń sọ ojúṣe tí a nílò tọ́lọ́run ń retí wa pé bá a ti ṣe wípé a ti fi ìṣù sílẹ̀, a ti kẹsẹ̀ lẹ̀, a ti kó gbogbo ẹ̀ lẹ̀, àbáyé wa fún Jésù, a sì gbẹ́kẹ̀lé. Ó wá ń sọ ojúṣe náà. Ẹ jẹ́ ká sáré wò lábala mẹ́ta. Abala àkọ́kọ́ ni àlàyé lórí ojúṣe tọ́lọ́run ń retí látọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan tó ti gbàgbọ́. Abala ìkejì ni àpẹẹrẹ ojúṣe tọ́lọ́run ń retí látọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan tó ti gbàgbọ́. Abala ìkẹta ni àbájáde ojúṣe tọ́lọ́run ń retí látọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa tó ti gbàgbọ́ tó jẹ́ Kristẹni. Kọ́lọ́run kó bùkún fún yín. Ní abala àkọ́kọ́, àlàyé lórí ojúṣe tọ́lọ́run ń retí látọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa tó ti gbàgbọ́. Ẹ gbọ́, ó ní mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín ará, kí ẹ̀yin ó fi ara yín fún Ọlọ́run. Ẹ gbọ́, kì í sọ̀kàn mọ́. Ẹ ti fẹ̀mí yín, a ti ra ẹ̀mí yín padà, a tó ti ń sọkàn yín di mímọ́. Ojúṣe tí Ọlọ́run ń retí látọ̀dọ̀ ẹni tó bá ti gbàgbọ́, ẹ gbọ́ dáadáa, ó ní pé kẹ́ ẹ fi ara yín fún Ọlọ́run. Ẹ fi ara yín fún Ọlọ́run. Ó wá sọ bẹ́ẹ̀ ṣe fi fún bí ẹbọ ààyè yẹn ni pé ẹ jọ̀wọ́ rẹ̀ bí ní tí wọ́n bá fi fẹ́ bọ wọn, tí wọ́n bá ti fi ṣe ẹbọ wọn yìí béèrè ẹ̀ mọ́. Ẹ jọ̀wọ́ ara yín fún Ọlọ́run pátápátá ní ẹbọ ààyè yẹn pé ní ẹ fi ilẹ̀ fún. Èkejì ni wípé ní mímọ́. Ẹ̀kẹta ni pé lọ́nà tó jẹ́ tẹ̀wọ́gbà. Dádì àti mọ́mì, praise the Lord. Àlàyé ni o. Ohun tí ò jẹ́ kẹ́lòmíì ò gbádùn Ọlọ́run ni pé ó ló ń gbàgbọ́ ṣùgbọ́n kò fi ara rẹ̀ fún Ọlọ́run, kò fi ara rẹ̀ fún Ọlọ́run. Torí náà ojúṣe tí Ọlọ́run ń retí látọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan tó bá ti jẹ́wọ́ pé òun fàyè òun f'Olúwa, ó ní láti fi ara rẹ̀ fún ènìyàn Ọlọ́run wípé kí ẹ fi ara yín fún Ọlọ́run bí ẹbọ àyè, kìí ṣe ẹbọ tí wọ́n pa, ṣùgbọ́n ẹbọ tí wọ́n fi ilẹ̀ láàyè fún Ọlọ́run ní ọ̀nà tó jẹ́ mímọ́ àti lọ́nà tó jẹ́ tẹ́wọ́gbà. Mo bọ́ sí abala kejì. Èyí ni àpẹẹrẹ ojúṣe tọ́lọ́run ń retí látọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan tó ti gbàgbọ́. Àpẹẹrẹ nìyí wípé tá a bá sọ wípé Ẹ fi ara yín fún Ọlọ́run. Àgọ́ ara wa ní ẹ ń pè ọ́. Àgọ́ ara yẹn ní ẹ̀yà ara. Ìyẹn ni wípé a fi gbogbo ẹ̀ fún, a jọ̀wọ́ rẹ̀ fún, a mọ̀ yà sí ọ̀tọ̀ fún Ọlọ́run. Irun orí wa, ojú wa, etí wa, ọpọlọ ọwọ́ wa, gbogbo ara wa, gbogbo ayé wa, a yà sọ́tọ̀, a yà sọ́tọ̀ fún ìlú Ọlọ́run pé Olúwa ń ọmọ bọ́yọ̀ o lè fẹ́ lo nǹkan kan nínú àgọ́ ara mi. Ààyè wà o, àti bí ìgbà téèyàn mọ̀ọ́mọ̀ pèsè oúnjẹ ẹlẹ̀ fún èèyàn, bí ìgbà pé èèyàn mọ̀ọ́mọ̀ ti fọ síbí sílẹ̀ fún nǹkan, bí ìgbà téèyàn mọ̀ọ́mọ̀ ti pọ́n àdá sílẹ̀ fún ẹni tó bá fẹ́ sanko, bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni àwa náà lọ́lọ́run retí wa wípé ká pèsè ara wa. Àpẹẹrẹ ni mò ń ṣe àtàpèjúwe o, àpẹẹrẹ àti àpèjúwe ojúṣe tọ́lọ́run retí ẹ pé a ò gbọ́dọ̀ lu ara wa nílòkulò, ẹ̀yà ara wa ò gbọ́dọ̀ lò nílòkulò. Ìdí rẹ̀ nìyẹn tó sì jẹ́ pé onígbàgbọ́ tó bá gbàgbọ́ lóòótọ́ kì í bóra, onígbàgbọ́ tó bá gbàgbọ́ lóòótọ́ kì í tó ń so ṣàwòrò mọ́ra, onígbàgbọ́ tó bá gbàgbọ́ lóòótọ́ kì í tó ń lẹ irun ojú, onígbàgbọ́ tó bá gbàgbọ́ lóòótọ́ kì í tó ń lo irun kírun láti fi ṣírun, onígbàgbọ́ tó bá gbàgbọ́ lóòótọ́ kò ní ṣẹ̀ṣẹ̀ mọ́ tó ṣẹ̀ṣẹ̀ bí kó yí àwọ̀ irun padà, onígbàgbọ́ tó bá gbàgbọ́ lóòótọ́ kò ní lẹ́ẹ̀kan náà, kò ní fi ẹ̀wọ̀n sí etí tàbí sí ọrùn tàbí sí ẹsẹ̀, tàbí kó so onírúurú rọ́bà mọ́ ọwọ́ tàbí lẹ́kẹ̀ ń pé nítorí wípé ara rẹ̀ wà béèrè rẹ̀ ni, ó sì ti yà sọ́tọ̀. Onígbàgbọ́ tó bá gbàgbọ́ lóòótọ́ kò ní fi ara ẹ̀ ṣèṣekúṣe, bóyá gbèrè tàbí panṣágà ní irun ríra, kò ní fi ara rẹ̀ fún, yóò mọ̀ọ́mọ̀ ya ara rẹ̀ sọ́tọ̀ nítorí pé ẹ fi ara yín fún Ọlọ́run, ẹ fi fún. Ẹ gbọ́, àwọn kan wí pé ọkàn ẹni ìgbàgbọ́ ẹni ọkàn ló fi fún ló sọ ni, ó ní ẹ fi ara yín fún Ọlọ́run bí ẹbọ ààyè mímọ́. Pé ó fara rẹ fún Ọlọ́run, ò gbọ́dọ̀ rìn bí aṣẹ́wó, ọkùnrin ò gbọ́dọ̀ múra bí obìnrin, obìnrin náà ò gbọ́dọ̀ múra bí ọkùnrin. Ẹ̀mí èṣù máa ń dààmú èèyàn láàmú níran yìí, ẹ̀mí burúkú máa ń dààmú èèyàn láàmú níran yìí. Wọ́n tó ṣe pé ẹ̀mí burúkú ń yọ ayé ẹ lẹ́nu bó ti ń gbọ́rọ̀ yìí lórúkọ Jésù, káyé ẹ gbàtú sílẹ̀ kúrò lọ́wọ́ ẹ̀mí burúkú yẹn. Àpèjúwe àtàpẹrẹ ni mo ń ṣe fún wa. Ojúṣe rẹ tó o bá ti gbàgbọ́ tọ́lọ́run retí ni pé kó o fi ara ẹ fún. Àpẹẹrẹ, àpèjúwe àti àpẹẹrẹ ni mo wá ń sọ yìí. Gbogbo ẹ̀yà ara rẹ ó mọ̀ọ́mọ̀ yà sí ọ̀tọ̀, ó yà sọ́tọ̀ fún ìlú Ọlọ́run ní ẹ̀ ń pè ní ó fara ẹ̀ fún. Ó yà sọ́tọ̀ fún ìlú Ọlọ́run, ó yà sọ́tọ̀ bí ìgbà téèyàn wípé kíní yìí ohun tí mo fi ṣe nìyí o, bẹ́ẹ̀ lọ́lọ́run ń sọ. Ń ló tó ń fi sọ wípé ó ní ẹ mọ̀ọ́mọ̀, ó ní ẹ má ṣe lo àwọn ẹ̀yà ara yín bí ohun èlò fún ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ẹ ya àwọn ẹyẹ ẹ fi ara yín fún Ọlọ́run bí ohun èlò òdodo. Ara yín, ara yín, ara yín, ara yín, ó gbọ́dọ̀ múra kó o tún fàyà sílẹ̀, ó gbọ́dọ̀ tún máa wọ ṣòkòtò bí ṣòkòtò ẹni tí ara ò yá, ara rẹ̀ ò yóò gbọ́dọ̀ máa tún wọ̀, ó gbọ́dọ̀ wọ ṣòkòtò kí gbogbo ìdí rẹ̀, ẹ̀yìn ìdí rẹ̀ kó tún fi sílẹ̀. Òun ẹni tó bá gbàgbọ́ òun gbọ́dọ̀ fi ara rẹ̀ fọlọ́run, ó gbọ́dọ̀ jẹ́ ìkọ̀sẹ̀fẹ́ lòmíràn. Kó Olúwa bá Sátánì wí nínú ayé rẹ̀ bó ti ń gbọ́rọ̀ yìí lórúkọ Jésù. Gbogbo nítorí òwú tó òwú elépo tí Sátánì ti fi di etí rẹ nínú ẹ̀mí lórúkọ Jésù kó yọ sọnù. Gbogbo igi tí a gbá mọ́ létí nínú ẹ̀mí tí ò jẹ́ ọgbọ́ràn kó parẹ́ kúrò. Gbogbo agbára tó rán níyè kó gbiná sọnù. Mo bọ́ sí abala kẹta, àbájáde ojúṣe tọ́lọ́run retí látọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan tó ti gbàgbọ́, Kristẹni kọ̀ọ̀kan. Kí ni àbájáde ẹ gbọ́? Nígbà tí a bá fi ara wa fún Ọlọ́run ní ẹ̀bù ààyè, ní mímọ́ àti tẹ̀wọ́gbà, tá a yọ̀ǹda ara wa, tá a fi ara wa fún, àbájáde rẹ̀ ni wípé yóò mú kí yóò sọ àgọ́ ara wa di tẹ́ḿpìlì gidi lóòótọ́, yóò mú Kẹ́mi mímọ́ kó ráyè, á wá mú kí iṣẹ́ ìsìn wa kó jẹ́ tẹ̀wọ́gbà. Ẹ gbọ́ o, girigiri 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 girigiri, ọlọ́sọ̀ọ̀sì ó ń fọlẹ̀, ó ń fọ gbogbo ẹ̀, ó ń fọ gbogbo ẹ̀, ó ń fọ gbogbo ẹ̀. Tí o bá ti jẹ́ wípé o ya ara rẹ sọ́tọ̀, fi ara rẹ fún Ọlọ́run, fífọ ṣọ́ọ̀ṣì rẹ ò lè nítumọ̀. Yíya ara rẹ sọ́tọ̀ yẹn Yíyára rẹ sọ́tọ̀ fún Ọlọ́run yóò jẹ́ ẹ̀mí mímọ́ ráyè, yóò wá máa tọ́ ọ. Yíyára rẹ sọ́tọ̀ yẹn yóò jẹ́ kí ẹ̀mí mímọ́ kó lè farahàn nínú ayé rẹ tó bẹ́ẹ̀ tó ṣe pé àwọn èèyàn máa rí Ọlọ́run nínú ayé ẹ. Rírí Ọlọ́run nínú ayé rẹ yẹn yóò máa mú káwọn èèyàn máa gbọ́ Ọlọ́run. Iṣẹ́ ìsìn ni tó jẹ́ ìtẹ́wọ́gbà. Yóò iṣẹ́ ìsìn tó jẹ́ ìtẹ́wọ́gbà, àbájáde rẹ̀ nìyẹn. Ó lè ṣe iṣẹ́ ìsìn tó jẹ́ ìtẹ́wọ́gbà, ayé rẹ yóò lè jẹ́ tẹ́ḿbìlì Ọlọ́run. Ẹ̀mí mímọ́ yóò lè ráyè dáadáa nínú ayé ẹ̀, yóò jókòó, kìí ṣe pé yóò dúró tàbí yóò tìró rárá, ṣùgbọ́n yóò jókòó, yóò napá, yóò nasẹ̀, yóò lè ráyè nínú ayé rẹ̀. Kì í tún ṣe yẹn nìkan, ìwọ gangan ó lè rí ìdí ìfẹ́ Ọlọ́run, ó lè mọ ìdí ìfẹ́ Ọlọ́run. Kò ní jẹ́ tàbí ṣùgbọ́n, kò ní jẹ́ bálabàla, kò ní jẹ́ tàbí báyìí báyìí, ó ti dá fún ọ lálẹ́ yìí. Àní mo ń bá ọ sọ̀rọ̀ lónìí ní òwúrọ̀ yìí lórúkọ Jésù ti Násírẹ́tì, ayé rẹ kò tún wà bákan náà mọ́. Lórúkọ Jésù, ní òwúrọ̀ yìí, láti àárọ̀ yìí lọ, ayé rẹ gbàtú sílẹ̀. Gbogbo agbára tí ń yọ ayé ẹ lẹ́nu tó di ọ, lórúkọ Jésù, iná jó wọn run. Ó ti ráàánú gbà ọ. Lórúkọ Jésù, á tú ọ sílẹ̀ kúrò nínú ìdè Sàtánì, á tú ọ sílẹ̀. Ìwọ náà ó lè sìn Ọlọ́run ní mímọ́, ó lè yọ̀ǹda rẹ̀ fún Ọlọ́run. Orí ọ̀fẹ́ Ọlọ́run wọnú ayé ẹ o láti àárọ̀ yìí lọ báyìí. Lórúkọ Jésù, ó bẹ̀rẹ̀ sí rí àánú tó rí gbà rí tẹ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí rí gbà bẹ́ẹ̀ lórí ní orúkọ Jésù Olúwa wa, àmín.